Ọ̀rọ̀ ìbò tó máa ń bọ̀ yìí o, ó máa ń bà mí lẹ́rù o. Ọ̀rọ̀ ìbò tó máa ń bọ̀ yìí, ọba Olúwa ló lè gbani. Akọ́là ọ̀lẹ́ bílẹ̀ bá ti mọ́ ni mò ń kẹ́kọ̀ọ́ Olúwa ọba wípé o, ọba òkè ní kó gbà wá là o, kọ́rọ̀ náà má ṣe dógún. Torí o, ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé rí o, majority boys o, ó nítọ̀hún kò jẹ́ báwọn búkọ́ so ìyẹn jó èèfà àwọn tó lọ́gbọ́n. Tí 79 tó ré kọjá, ọ̀rọ̀ náà bá dógún dọ́dẹ́. Ọpẹ́lọpẹ́ Aláùsá tí o ní kò jẹ́ kọ́rọ̀ náà ó yíwọ́. Ẹ̀yin òṣèlú, ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yín o, ká ṣọ́ra, ká ṣọ́ra kí wàhálà má ṣẹlẹ̀ o. Ẹ̀yin òṣèlú, ẹ̀bẹ̀ kan mo ń bẹ̀ yín, kọ́rọ̀ náà má ṣe dógún. Ọ̀rọ̀ òṣèlú bá ṣe ń lọ o, Àyìnlá ń wá sọ̀rọ̀ díẹ̀ níbẹ̀ kí n tó mẹ́nu kúrò bọ̀ máa ráyè